دوما أساء آلامي.
يا الله
يا رب عود الباكي سيدي في الإنفاق قلبه كل ساك آمين وبالأسفاق. يا الله أنت الباقي يرجوك عبد الباقي لا تنسي عبد الباقي وأباه بالوزاق.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الحمد لله فاطر السماوات والأرض جائل الملائكة رسلا أولي أجنحة مثنى وثلاث ورباع يزيد في الخلق ما يشاء إن الله على كل شيء قدير.
الحمد لله فاتح السماوات والأرض جاعل الملائكة رسلا أولي أجنحة مثنى وثلاث ورباع يزيد في الخلق ما يشاء إن الله على كل شيء قدير.
Adáwọ̀pẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
الحمد لله.
اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر لك بلاك ولا هادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Lẹ́yìn ìgbà tí a kí Ọlọ́run, bá kí Ànábì wa Muhammad. Ọlọ́run mọ́ṣá ìbánikẹ́ ń sí Ọlọ́run Ànábì wa Muhammad, bá ní ṣe ìgẹ́ rẹ̀, gbogbo àwọn ará ilé ànábì, Ọlọ́run mọ́ṣá ìbánikẹ́ wọn, àwọn sọ̀hábà ànábì, Ọlọ́run kó kẹ́ wọn. Gbogbo àwọn afá wa láti bí títí ń san bọ̀, bàbá wa àgbà Maulana Al-Allama Al-Ilori, Ọlọ́run mọ́ṣá ìbánikẹ́ wọn. Aya Rabbana indaka Shaykh Adama wa kulli mudir al-markazi rabbi hamiya.
وكل مدير المركز ربي حاميا.
Gbogbo bí tí a bá wà, a fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run ni tàbá fẹ́ sọ̀rọ̀ ara wa, a fẹ́ ṣe ìtanijí ní, a bá fẹ́ ṣe ìmọ̀ràn pẹ̀lú asbarayina al-muqtasir al-mutawadi misla ma natma'u al-wusula ila tahqiqi al-yawm. A bá fẹ́ ṣe ìmọ̀ràn kékeré déédéé bí Ọlọ́run ṣe pé kọ́pọ̀lọ owó sísí rí ìbá fẹ́ ṣe lálẹ́ yìí. Àfikà kí a fa àwọn àgbà ayálẹ̀ òfàrọ̀ ẹ̀m ìdáká Sheikh Adama.
يا الله فرحا عندك شيخ آدم وكل مدير المركز رب حاميا وكل مدير المركز رب حاميا. يا ربنا ارحم عندك شيخ آدم.
Sheikh Adam.
شيخ آدم. يا ربنا ارحم عندك شيخ آدم وكل مدير المركز ربي رحميا وكل مدير المركز ربي حاميا.
Ọlọ́run àbíọ́ ni.
يا ربنا ارحم.
Ọlọ́run bá wa ìrẹ́ náà ìlànà pè á.
عندك شيخ آدم.
Ọlọ́run bá ní kí àbá àgbàṣẹ́ Adam Abdullahi.
وكل مدير المركز ربي حاميا وكل مدير المركز ربي حاميا.
Bàbá olórí ẹbí tèmi, Maulana Sama'at al-Walid Sheikh Muhammad Habibullah Adam Abdullahi lórí. Ọlọ́run máṣá ìbánilọ́rẹ̀ mi wọn.
آمين.
Ọwá sàlékún àláfíà wọn.
آمين.
Ọba ní gùn wọ́n ní ẹ̀mí. Ó jẹ́ kí wọ́n wúlò púpọ̀ sí fún wa nínú ẹ̀sìn.
آمين.
Wala iná àtọ́ iná.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل بك ولم نشأنك ولا أبتر.
Lé àdédì méjì. Lé àdédì méjì. Rámàtú rọ́bìl wàrà.
لعدد méjì رحمة رب الورى.
Fọwọ́ muhallimu walidi wa muallimi.
فهو معلم والدي ومعلمي، فهو معلمي ومعلمي.
Ó ti kọ́kọ́ gbọ́ mi, àmọ́ oríire ò sí má ọtọ́ wíwèé kò yìí. Lé àdédì méjì. Rámàtú rọ́bìl wàrà.
لعدد méjì رحمة رب الورى.
Bàbá ìjọba kí bàbá ìgbà Sheikh Adam Abdullahi lórí ẹni tí ó sọ wádọ̀ máa kírun wa tọkọ wa ní ìlànà bàbá àgbà Sheikh Adam Abdullahi lórí tó ní marka Shabab al-Islami ta fi ń jẹ́ markasi ta fi ń jọ mọ́ ọmọ ọmọ Sheikh Adam Abdullahi lórí lè àdédì méjì. Rámàtú rabbil wara fáwa muallimu walidi wa muallimi.
فهو معلم والدي ومعلمي، فهو معلم والدي ومعلمي.
Bàbá yìí
Adédìméjì.
Ọmọ ẹgbẹ́ fún àfá wa.
Rahmatu
Rọ́ọ̀bì ẹgbẹ́ Ọlọ́run ọba tí ó ní ayé bá ní ṣe fún àfá wa.
Muallimu.
Àfá àgbà tí ó ní ẹgbẹ́ nínú àsìkò rẹ̀. Àfá àtọ́lọ́run ọba fi kọ́kọ́rọ́ sí sí à ń kéwò òde òní lọ́wọ́ ní gbogbo lẹ́wọ́ àti agbègbè rẹ̀. Bàbá wa àgbà Al-Allama Ahmad Ma'ali Adédìméjì lé Adédìméjì Rámàtú Rabbil wara.
لعدد méjì رحمة رب الورى.
Àwọn ibi sáàfù kásàdúrà fún wọn torí pé bàbá mi jọ ẹ̀mí pé àwọn láàfà tó pọ̀, àmọ́ bí àwọn ti ṣe oríire tí kéwù yẹn wúlò tí Ọlọ́run ọba ti pé ọ́ lápá lára àwọn kéwú tí ó jẹ́ pé ẹni táwọn lè ní àfá mi gan jù rìn èèyàn láàfà tí ó pọ̀, àmọ́ yóò wá lè yìí tí Ọlọ́run ó parí iṣẹ́ lọ́dọ̀ rẹ̀ fún. Lọ́nà bàbá àgbà Al-Allama Ahmad Ma'ali Adédìméjì lọ́jọ́ ní fáwọn mọ̀álìmù àfá ni wọ́n jẹ́ fún tani.
والدي ومعلمي، وهو معلم والدي ومعلمي.
Àwọn kọ́ àfá àbá wa àgbà nínú olóńjù ní àyí. Aná wọn kọ́ Asadullahi àfá wa. Kó tó ká Asadullahi, àwọn ni wọ́n kọ́ Maulana Almarhum Al-Sheikh Abdul Wahhab Abdurrahim Abdul Nafi. Yóò ní bí Èyí tó fà tó yẹ pé bí wọ́n bá sọ̀kò ló mọ́rkàsì ànígbà, bí wọ́n bá fẹ́ bú mọ́rkàsì àní sí ń bẹ̀, tá a bá wà ń bẹ̀ kò ní lè bú. Nígbà bá kú ń bẹ̀ ni ó ṣe kíní ni ó lóun ó bù. Ọ wà gbọ́ lẹ́nìí ìtọ́fà àtàfijọ́ máa lórí iná ní tó ń gbọ́n àlè lórí òun ni transformer èyí tí àfá wá wo wípé bó ṣe ṣe ó wù mí ọgbọ́. Ó sì lákọọ́lẹ̀, ó ṣe kí ni? Ẹgbẹ́ àwọn ẹgbẹ́ àtùbá kí wàhálà rẹ̀ pọ̀ lórí mọ́kàsà Agége yọ́pọ̀, nítorí pé tí àfá wa àgbà sọ fún wa, Maulana al-Allama Sheikh Ahmad Ma'ali Adédìméjì náà ni wípé ibi tá a wò kọ́ ṣe ọgbọ́n mi.
Adédìméjì rahmatu rabbi wàrà.
Ibi tá a wò kọ́ ṣe iná ni Markaz Agége. Markaz Agége ń dáyé ní 1952. Markaz ti bàbá wa tọ́njá kọ̀kọ́ Madrasatun Nidamiyya ní gbogbo wa tagbègbè rẹ̀ ọ̀ndáyé ní 1962. Ẹ̀yìn ẹ̀ ní mí ilé ẹgbẹ́ ó ti wá ó ń kálukú ní kódà àbá mi náà ní tiẹ̀ ń bí àmọ́ lè ké wà ń lọ láàárọ̀, à ń dé lọ́sàn-án, à ń tó à ń ṣe kọ̀sẹ́ ṣáájú bàbá Adédìméjì ni. Ẹni tí bàbá Adédìméjì wá wò tí wọ́n fi ṣe tí wọ́n lò lànà rẹ̀ tó fún wọn ní tẹ́sídìyà rẹ̀ lákọọ́lẹ̀ tó rà bá tàwé sàbára mú orí jẹ́ tíra àwọn rẹ̀ adiru lughatal arabiyya wa din al-islami fi garbai Nàìjíríà nidawu ila su'ama'i al-arab wa man yahummuhu amru al-islam, Alhaji Ahmad Ma'ali Bukhari, Iwu, Nàìjíríà. Wọ́n kọ tíra yìí ní àwásítù sittinat, ní mid 60s ilé bàbá wa kọ tíra yìí. Ibẹ̀ wọ́n ti já mọ̀ pé ọmọ Ádámà ni wá. Ọmọ kí ni mo pé?
Madama.
Wọ́n yẹ sábàrá mú orí jẹ́. Àfáàmì náà rí madad lọ́dọ̀ tí ṣe Adam, wọ́n kọ́ ṣe sí Adam, àmọ́ wọ́n gbé pamọ́, wọn ò fi ìfẹ́ hàn àwọn ọmọ wọn bí bàbá Adédìméjì ṣe fi hàn àwa. Ọwọ́ àlọ́ wọnú tíra kí n sáré lò ó kó tó di pé ń lọ bí tí mo ń lọ lálẹ́, orí pé tí ń jọ lójú pé wàhálà Abdulbaki pọ̀ lórí Markaz Agége sókè ní Markaz rọ̀ yìí sí ni bí nǹkan Markaz rọ̀ yìí sí mo ké ní Markaz Shababi, àwọn àfáà mi sì ké ní Markaz rọ̀ yìí sí tí ń sì dákọ̀ wọn fún ọ lálẹ́ ló fi wá máa wípé kìí ṣe pé mò ń sọ̀rọ̀ àmì di tùfẹ́yìn ẹ̀hẹ́ ìngọ́n ọgbọ́n ọ̀ká ilẹ̀ olùmọ̀ ẹ̀ yìí ṣe kí ni ẹ̀hẹ́ bàbá àgbáńsọ́nù sọ́fọ́ àrọ́kùnrin rọ́bà arba page 4 nínú tíra náà, bàbá ní walamma sha Allah ọgbọ́n olùmọ̀ ẹ̀.
ولما شاء الله أن لن يجعل لأعداء الإسلام سبيلا
Nígbàtí Ọlọ́run wá fẹ́ tí ó fẹ́ fún àwọn ọ̀tá Ìsìláàmù ní ọ̀nà lórí àwọn mùsùlùmí.
ولا ينصر الباطل على الحق.
Kò sì fẹ́ ran ìbàjẹ́ lọ́wọ́ lórí òdodo. Máa bá bàbá Adédìméjì ní sọ Al-Allama Ahmad Ma'ali Adédìméjì.
ولا يمهو
Wala yamhuwa.
ولا يمهو
Kò sì fẹ́ parẹ́ ní àdúgbò wa nísàlẹ̀ àyí. Kí ni ó fẹ́ parẹ́?
إلى أثر الدين الإسلامي.
Ó fẹ́ pa orí pa ẹ̀sìn Ìsìláàmù rẹ̀. Bàbá Adédìméjì lọ́kọ́, bàbá mi àgbà, àfáà mi àgbà olọ́kọ tíra yìí. Ó fi hàn wá pé Ádámà ni bàbá bàbá bá ọ lẹ́nu.
Ádámà ni bàbá bàbá.
Ẹ̀hẹ́, bàbá ló sọ bẹ́ẹ̀, kò bú yí wọn kù, kò sé kí ni?
Búyí wọn kù.
Ó tó kún lé iye bàbá ni. Àfáwa ni wùfíknẹ́lì ti sọ̀lẹ̀.
وفقنا الاتصال
Ọlọ́run jẹ́ àṣẹ kòǹgẹ́ láti lè dàpọ̀ mọ́ kíni?
بمركز التعليم العربي
Láti dé ààyè tí ń pè Markaz Tàlímì Arabi ní ń bẹ nílùú Agége.
في أجيجي الذي أسسه ولا ولا يزال يديره
Eléyìí tí ọ̀dà alẹ̀ wà láyà sánà ẹ́ ó sí yẹ kó gbò tí ń ṣàmójútó ètò ilé kéwú náà.
الداعية
Wọ́n máa gbọ́ bí àfáà mi àgbà ṣe ròyìn bàbá wa Al-Allama Al-Ilori kọ̀ wá ní mọ́pàá tí àfáà mi àgbà pọ́nlé ọgbọ́n tí ẹ pè wọ́n ni Ad-Da'iyatul Islam, àfáà pẹ̀lú ọ̀nà Ọlọ́run tó tóbi Tó ṣe kí ni?
Tó tóbi. Al-Ustaz al-Kabir.
Àfáàgbà tí ò nírú rẹ̀ lásìkò rẹ̀ ńlẹ̀ Yorùbá, kódà kò sí ìdòní olónìí.
Alhaji Adam Abdullahi Al-Ilori.
Àfáà mi àgbà ní sọ báyìí onú tíra wọn ni o, èmi kọ́ mọ́kọ́ ó ní okó rí dáadáa tó fi máa rí wípé ìta bálẹ̀ là ń ṣe kí ni là ń ṣe ẹ̀hẹ́.
Al-Ma'ruf bijihadihi fi ta'lim al-Arabi
Ẹni tí gbogbo èèyàn mọ̀ pẹ̀lú gbìyànjú rẹ̀ láti kọ́yàn ní èdè Lárúbáwá àti ti ẹ̀sìn Ìsìláàmù
fi Garbi Afrikiya umuman
umuman ní ìlà ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà lápapọ̀
wa fi Nàìjíríà khususan
àti ní ìlú Nàìjíríà ní àdáṣàlẹ́ṣà.
Wajtama'at wajtama'at bihi.
Wàjítàmáàtù Àfáàmì àgbà Ahmad Mahali Adédìméjì, onímọ̀ tí ọ̀sẹ̀ gbẹ̀rẹ̀ lásìkò rẹ̀, sọ wípé mo wá dàpọ̀ mọ́ àfáà wa àgbà ní ìlọ Lágége, bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilory.
Wa aradtu alayhi masakili.
Mo wá gbé kàwọn wájú pé wàhálà ń bẹ fún mi, èmi náà fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, mo fẹ́ kọ́ ọmọ bẹ́ẹ̀ ṣe ń kọ́ mẹ́ kẹ́mi náà nírú ilé kéwù yìí.
Fa'atamma bi amri.
Wọ́n ní bàbá àgbà Sheikh Adam Abdullahi Al-Ilory, wọ́n wá kó ìníkò láyà pẹ̀lú àlámàrí táwọn gbé wá bá wọn.
Wa ansha'a li.
Tó wí dáadáa.
Wa ansha'a li.
Ọwọ́ ní bàbá lọ wá ní máàlí lọ dálẹ̀, kí ló dálẹ̀?
Jam'iyyati Shabab Jam'iyyata Shabab al-Islam
Sàmúhíyàtà. Ìjọ kan tí wọ́n gbé ní jẹ́ Shababul Islam, Jamiyat Shababul Islam sánà 1960 náà gbọ́ ìní bàbá kọ́kọ́ kókó tó gbọ́ ọtí ẹ̀fẹ́ nílé kéwú, ìjọ máa ń jẹ́ kí ilé kéwú ṣe kí ni kó gbòòrò, kọ́kọ́ lọ dá Ẹ̀hẹ́, bàbá ní àwọn wá sí wọ́n lẹ́yìn wá ní kíni.
Ìjọ. Wa bada'tu fi da'wati ila al-Islam
Aláwọn abẹ́rẹ̀ láti máa pe àwọn èèyàn nínú ìjọ ìlọ bí pé ẹ wá sí ẹ̀sìn Islam dáadáa.
Wa bayani masaya al-lughata al-arabiyya lin-nas.
Mo tó wá ń ṣàlàyé àwọn àǹfààní àti àwọn advantages tí ń bẹ fún èdè Lárúbáwá fáwọn èèyàn. Bàbá ní lẹ́yìn wá àgbà náà tí mo ṣe yìí, wà àṣẹ́sù ọ̀lẹ́mìlì madrasatan fi Baghdadi.
Wa assastu Madrasatan fi baldati li ta'lim al-arabi sanata Li ta'lim al-arabiyyata sanata
Li ta'lim al-arabiyya. Li ta'lim al-arabiyyati má bà kéwú jẹ́.
Li ta'lim al-arabiyyati Sanata 1962.
Sanata 1962. Bàbá lọ sọ báwọn sọ ní bàbá ṣe ròyìn Sheikh Adam fún wa, dédé ṣe ròyìn wọn fún wa ńlá gbà á lọ́dọ̀ àwọn àfáà wa tó jọ ọmọ wọn báwa tá ìjọ ọmọ tí ó wá gbé. So èyí ò lọ́ra ìtọ́ fi wá mọ̀ wípé kò ṣe é yọ Markaz Shababu, ò ṣe é yọ lára Markaz Ta'lim al-Arabi al-Islami Agége. Òun náà ní tá àfáà wa tó sọ nù tíra yìí náà ni o, ní page 8 wọ́n pe topic ẹ̀ mọ̀ọ́dún òun jẹ́ ìlànà ta'allumi lughatil arabiyya. Tọba ní ìdí tí àì ń bẹ lọ́dọ̀ àwọn afáà nulẹ̀ àrẹ̀kì, èmi náà sì ní díẹ̀ lọ kó fi lè mọ̀ wípé ọmọ ẹ̀ bá kinní kan lórí kan kó sí kíni kó sì àsọdá. Èyí tá a bá lọ́dọ̀ àfáà wa nìyẹn. Bàbá wa ń sọ wípé wọ́n fi Nàìjíríà.
Wa fi Nàìjíríà.
Wọ́n ní ní Nàìjíríà tá a wáyé.
Sufarahu dawla Duwali al-arabiyya.
Dúwálì. Àwọn ambassadors tí máa wá láti ilẹ̀ àwọn ilẹ̀ orílẹ̀-èdè lágbára wọn ń bẹ Nàìjíríà.
Yaftahuna abwab al-ittisal.
Wọ́n máa ń sí àwọn àlẹ̀kùn bóòlù yẹn sí ń dàpọ̀ àti bóòlù yẹn ṣe jẹ́ yọkan láàrin Nàìjíríà àti àwọn ìlú ilẹ̀ lágbára.
wal-ittihad bayna Nàìjíríà wa bilad al-arab. Wa hunaka
A ní àwọn tí nílẹ̀ lágbára yìí, àwọn sùfàráwì máa mú wá fún wa mìíràn dirasiyya, wọ́n máa mú àwọn èyí tẹ̀ ń wá kiri ní ìsìn pé a lọ Saudi, a sì gbá àwọn scholarship, wọ́n máa mú wá.
Adidatun wa bi'satun thaqafiyya.
Tọ́pọ̀ Àtàwọn ẹgbẹ́ǹdé àwọn àfáà tí wọ́n máa gbá àfáà dìde pé ẹ lọ káwọn èèyàn kéwọ́, ẹ lọ káwọn èèyàn kéwú
ولكن هذه ولكن هذه أبعثات
Walakinna albisat àwọn ẹgbẹ́ǹdé tí wọ́n máa gbẹ̀ǹdé yìí
لا يستفيد منها أبناء نيجيريا.
Ọlọ́wọ́n Nàìjíríà ò lè ṣàǹfààní ń bẹ̀. Bàbá Adé méjì ní sọ yìí yóò ma lam yatazawwaqu máa kí ni lópin ìgbà tí wọn bá tí kọ́kọ́ tọ́wò, kí ni wọ́n tọ́wò?
ما لم يتسوقوا التعليم العربي
Wọ́n ọ̀tọ́ ìkọ́nilẹ́kọ̀ọ́ èdè Lárúbáwá wò dáadáa tọ́jọ́ pé òde òní lákọ̀ọ́kọ́ fi bílá Nílùú wọn.
العصرية أولا في بلدهم في بلادهم.
Bàbá ọ̀dákẹ́ o, bàbá wa fẹ́ jú ọmọ bóò ní Markaz Shabab Islam sì jẹ́ sí Markaz Ta'lim al-Arabi Agége. Bàbá ní
فمركز التعليم العربي
àwọn ọ̀wá ní Markaz Ta'lim al-Arabi tí ń lọ lágége alẹ́bí eléyìí tí
أسسه الذي أسسه الحاج آدم عبد الله.
Ọ̀gá mi ní.
في أجيجي.
Èyí tí a fọ́ àwọn àgbà ṣe Adam Abdullahi lórí dálẹ̀ ságége.
قائم بهذه الخدمة.
Àwọn ilé kéwọn nìkan gbòógì ní ń kọ́ yẹn lásìkò tá ń wí ní èdè Lárúbáwá àtẹ̀kọ́ Ìsìláàmù tòbí òní.
ولكن الكثيرين
Ṣùgbọ́n pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n máa ń kágara láti lè lọ sí mẹ́tàsí ń gbà nítorí pọ́nà ń jìn Láti lọ kọ́rọ̀ ẹ̀kọ́ yìí.
يعجزون عن الذهاب لهذا تعليم.
Bàbá nígbà tí ọ̀wá sírù rẹ̀ ń sàlẹ̀, bàbá ní wálé áádà.
ولهذا أنشأنا بمدينة إيوو منذ 1962
Nítorí ẹ̀dí èyí, àwa náà wá dálẹ̀ ní ìlú Ìwó tá a wà yìí láti ọdún 1962 tí ò sírù rẹ̀ tẹ́lẹ̀. Kí ní ẹ̀pẹ́?
مدرسة مدرسة
Wọ́n ń tẹnu mọ́. Ilé ẹ̀kọ́ kan tó jẹ́lẹ̀ Lárúbáwá tí ó ń jẹ́ annex, ilé ẹ̀kọ́ tí wọ́n gbé sí abẹ́ tó ń jẹ́ annex ọmọ túnbẹ̀, ilé ẹ̀kọ́ pé tó bá lè lọ sí University of Uyo, wọ́n ń kọ́ àwọn affiliated ọdẹ́ẹ̀dẹ̀.
ملاحقة
Tó bá lè lọ sí University of Uyo, lọ sí Ọ̀yọ́, wọ́n ń kọ́ ń bẹ̀. Affiliated madrasa ni bàbá pé. Bàbá ló sọ, bàbá ló sọ, Abdulbaki kò wí, bàbá ló sọ, bàbá wo sábàrà mórí jẹ́ ẹ̀.
ملحقة بأجيجي.
Dẹ́ a ní àwa sọ́wọ́pọ̀ máa gẹ́gẹ́.
ليستطيع أبناؤنا
Táwọn ọmọ ẹ̀ta náà lè ní kápá láti lè ga níbi gbígbé ẹ̀kọ́ lábáwáyé àwọn zairi àti láti lẹ́rìn òtùwáàtì àwọn ìpele ìgbésẹ̀ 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 ilẹ̀ àrùkìyì lọ́bì gíga.
من التراقي والسير
Bàbá wa máa gbọ́ o, lóòfin mọ bí Markaz Talim Al-Arabi Agége ṣe jẹ́ wípé òun ní Ọlọ́run ọba lò láti lè jẹ́ kí bàbá wa lóòrò pé pápá ní wù mí. Bàbá ní wọ̀sàyẹ́kọ̀ bí àtọ́ọ̀lùbù wàtọ́ọ̀lùbà ọmọ akẹ́kọ̀ọ́ ọkùnrin àtọmọ akẹ́kọ̀ọ́ obìnrin yóò máa lò nínú ilé ẹ̀kọ́ yìí níbi alákọ̀ọ́bẹ̀rẹ̀ wọn.
وسيقضي فيها الطالب والطالبة في الابتدائي 4 سنوات.
Ọdún 4 wọn kọ́kọ́ ló ń bẹ̀.
ويمتحنون
Wọ́n yóò ta inú ìyọ̀ǹta ànúnà wọ́n wà á máa lọ ṣẹ̀gzáàmù fún wọn pẹ̀lú àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí ń bẹ ní Agége kí wọ́n fi lè ṣe kí ni káwọn náà fi lè gba ṣàádà.
ويمتحنون مع الطلاب في ليحصلوا على السعادات
Ó túnmọ̀ sí pé ńgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ Markaz Talim, Markaz Shababi tí mo tó gbọ́dà ẹ̀ lẹ́nu Mùhámi iná ni pé wọ́n kọ́kọ́ lọ ṣẹ̀gzáàmù ní Markaz Agége, bẹ̀ wọ́n ti lọ jókòó final exam. Sọrí wípé ní ẹnì kò ní àlákọ̀n tó bàbá Sheikh Ahmad Ali pẹ̀lú Sheikh Adam ní 1992 tí wọ́n ń ṣe fìdá bàbá ní masalasi Ansarudini ní Òṣogbo. Bàbá Sheikh Ahmad Ma'ali ní ẹni wọ́n ṣe tarjima Sheikh Adam. Wọ́n fún wọn ní tọ́bí pé bàbá wá pé Sheikh Adam Abdullahi Ali lórí kama araftu, bàbá àgbà Sheikh Adam Abdullahi lórí gẹ́gẹ́ bí èmi Ahmad Ma'ali Bukhari mo ṣe dáàmà. Sọ èèyàn ọjà àmà wípé Abdulbaki bá ń dúró láti lè tako ẹni tí bá fẹ́ gbógun ti Markaz òkè àti títí bí tàbí tá a bá ń dárúkọ bàbá tí ẹgbọ́gbọ́n ìtẹ́ bá dá wọn dárúkọ ọmọ tí a ń lu ẹni ó sì dùn mọ́ mi ni mo fi ní ọmọ sí. Àwọn mí ń bẹ tó bá pósì tí ní mi fẹ́ nítorí pé àìsàbára bò rí jẹ èèyàn ò lọ bá wọn. Èyí tó wá kún bẹ́ẹ̀ náà ni wípé tá a bá tó wá wò ó, àfáwà al-Imam Abdulrasheed Muhammad al-Awwal, wọ́n lò 25 15 years ìgbógúndé ẹ̀dẹ̀, wọ́n lò 15 years lọ́dọ̀ bàbá mi ní ààyí. Èsì rí gbọ́ náà tẹ̀ pé wọ́n ti ẹ̀tọ́ lọ lé kí ó kàkà míì kí wọ́n tó lọ Markaz Agége. Àyíbẹ̀ ẹ̀kọ́ ni wọ́n sì kọ́ wa ọgbọ́. Àfáwà Sheikh Muhammad Dawud Abdurrahim Abdulrafi, wọ́n kí ó Mẹ́kà Ṣàbáàbù ní ààyè, wọ́n ṣe ìdádí àwọn, wọ́n padà lọ Mẹ́kà ọmọ àwọn àwáhìlù àwòládì wà lídìí, àwọn àkọ́kọ́ àwọn àgbọ̀ ọmọ bàbá wa tí wọ́n kọ́ wa. Ó di mélòó?
Méjì.
Ẹ̀hẹ́. Màmá wa àgbà nínú ilé, ìyàwó alájà àgbà, Mẹ́kà Ṣàbáàbù ni wọ́n ti kéwú. Ó di mélòó?
Mẹ́ta.
Ẹ̀hẹ́. Bàbá wa àgbà Fadilatul Sheikh Almarhum Abdul Wahab Adégbóyèga, Mẹ́kà Ṣàbáàbù wọ́n ṣe kíni? Ó di mélòó? Àfá wa àlífà wa àgbà lónìí, àfá àgbà nínú ilé lónìí, Markaz Shabab ní ṣe kíni? Ẹ̀hẹ́. So ẹ̀tọ́ wa tó wá ìdórí ẹni tọ́tọ́ wa, Fadilatul Walid Sheikh Abdul Hakim Asadullah, ọlọ́mọṣẹ́ àbánikẹ́mọ̀, Markaz Shabab ní ṣe kíni? Gbogbo tí wọ́n sì gbélé wa lọ́wọ́ iná là ń ṣe. So ọlọ́mọṣẹ́ àbánikẹ́ gbogbo wọn. Wọlé bismillahi kúrò wọ̀lọ́.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد.
Haza bayanu linnas. Èyí ni àlàyé tí mo fẹ́ jáwọn èèyàn rí. Ibi máa ń lọ lálẹ́ láàrin 30 minutes. Ó náà ni wípé àfá àwa kan, gbogbo àwọn èèyàn ti jáde sí àfá. Àmọ́ kò sínú ṣe èmi kí n kó ṣẹlẹ̀ kí n kàn jáde lẹ́ẹ̀kan náà. Mo fi dúró di al-yawm al-muqarrar fihi ijra'u wa iqamat jalsatina al-wasiyya wa huwa yawm al-ithnain hadha. Kò sínú ṣe èmi kí n kàn rí nǹkan kí n kàn bẹ́ jáde lẹ́ẹ̀kan náà. Èyí sì bú àwọn tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ tó pé markasíyà ara wa ó yàtọ̀ síra wọn. Kí ní jẹ́ markasíyà? An yata'assara al-insanu kamila ta'athur bil-allama al-Ilori wa an ya'mala kulla inin wa fi kulli harakati wa sakanati bi muqtada qawaid wa ahdaf al-markaz wa an ya'mala fi al-waqt dhati wa fi al-janib al-muqabil bima nassa alayhi al-manhaj al-Ilori alwasati. Markasiya kò dìgbà ọba tó kẹ́ ní markasa Agége, ọba ti kẹ́ ní gbogbo fùrú markasa Agége, markasi yóò gbé ọ pé ẹ bá ṣe àfá àwàjẹ́ ọgbọ́. Markasiya ni kéèyàn lápa pẹ̀lú bàbá àgbà Sheikh Adam, kọ́ lápa pé èmi náà fẹ́ kọ tíra bí Sheikh Adam, markasiya ni. Ọlẹ́nìkan ò ní ìsáájú wọn nílẹ̀ Yorùbá, kódà Nàìjíríà á ka àwọn àfá lẹ́yẹ yọ ká tó máa mú bàbá àgbàṣẹ́ ká tó máa ní èyí náà ní kìtàbà, ó ní ìtọ́bà ọgbọ́ ẹ̀hẹ̀ ní gbogbo Nàìjíríà, kódà láfíríkà iwájú bàbá mẹ́wàá èyí náà bá markasiya ni kéèyàn ọmọ sàṣejù bí wọ́n ṣe ká Adam ṣe gbé wa, ọba jẹ́ pé sùn ní ọ́, onísàlàfí ní ọ́, oní sùfí ní ọ́, bàbá ọkọ̀ ń kéwì kéwù ni ó sì orí ẹ̀ ló fi ma ibi tí ọ fẹ́ lo kéwù rẹ̀ sí ọgẹ́bẹ̀. Manhaju al-Ilori wa manhaju al-Markazi. Markasiya yìí ó náà ni pé gbogbo ṣe rẹ yọjà ti Markaz, wọ́n sọ wá sí ajẹ́ ti Markaz, ẹlòmíì gbé ṣe Markazi tí ń lo Markasiya. Bọ́bá ṣe àwọn sọ ní àwọn tó bí lẹ́ minash shaitanir rajim, Markasiya ni. Bọ́bá lọ araka, Markasiya ni. Àmọ́ mo dúpẹ́ pé ana markasiyyun mawlidan wa ta'alluman wa tarbiyatan wal markasiyatu indi.
وتربية والمركزية عندي.
Ẹlòmíì ó lè kẹ́ ní markasi, kódà kó ké ní markasi lọ kò ní ní markasi alára. A kò rí bẹ́ẹ̀ ní Saheed Òṣùpá ní èwo lọ́tọ̀ markasiya ni. Tí Saheed Òṣùpá kéwù kò kéwù tóró ní àti sọ wípé torí pé bẹ́yìn yóò tẹ̀ bíbàdí wọ́ àmọ́lọ́rọ̀ kí ó lẹ́nu wọ́n yẹ kẹ́lẹ́ bẹ́ẹ̀mẹ́ ní tó bàbá àtàtà ọ̀rọ̀ àìrẹ́gbẹ́ bàbá ẹni fín tó jẹ́ pé nínú aláàrẹ mọ́mẹ́ tó jù mí, mọ́mẹ́ ní èmi jù, mo kúkú mẹ́ tó tó mi ò pàtàkì ọ̀rọ̀ àìrẹ́gbẹ́ bàbá ẹni fín bí ìbá ṣe pé tí kéwú ó tí dánpímù ká dààmú ni tó ti yóò yọ wáyé pé òun ò ṣe kíni, òun ò kéwú, tó bá lọ sí ṣiṣẹ́ kíni, tó bá kéwú ni òun ọ̀bá jẹ́ kíni, òun ọ̀bá jẹ́ mọ̀kádàmù. Ìtọ́bá Musa ilé Òṣùpá ọbọ̀ orin tó sọ yí pé markasiya lòun so ajá pé markasiya ọkọjá bóòdù pé akéwú ní markas ọgbọ́n mi. So markasiya ana markasiyo èmi Abdulbaki Abdulrahim Abdulnafi ọmọ ọmọ adédi méjì, ana markasiyo mawlidan wa ta'alluman. Ọ̀lẹ́nu ní olúmọ̀.
أنا مركزي مولدا وتعلما.
Markasi ni ní bíbí bàbá mi markasi ni ọgbọ́ àwọn aṣáájú wa tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n wa.
أنا مركزي مولدا وتعلما.
Nígbà wọn nínú pé wọ́n kọ́ ẹ̀yẹ́ tó gbogbo àwọn tó kọ́ mi láyé markasi ń gbogbo wọn.
وتربية.
Ní títọ́ pé ká tọ́ ẹ̀yàn markasi ni.
والمركزية عندي وتربية والمركزية
Ní títí tọ́ markasi ni mí, ẹlòmíì máa lo ohun markasi kìí ṣe kò kéwú mẹ́. Alọ́ araka markasi kò kéwú, ẹ bá ń kéwú ẹmọ̀ àṣọ náà lọ markasi ní àníkò lọ markasi, markasi bọ́lá lọ ọlọ markasi rí markasi àbábù ọ markasi Islami asakọ́ọ̀fì ọlọ markasi Agodi ọlọ ọgbá ọlàwọ. Ẹlòmíì ò tiẹ̀ wá ní lọ anything marakisa, yóò sì tó máa lo markasi, yóò lo haraka wa, yóò lo ohun wa, yóò lo ìṣe wa. Àmọ́lọ́hun ò ṣe ní bẹ́ẹ̀, markasi lè ní àná.
أنا مركزي مولدا وتعلما.
Ní ti pé wọ́n kọ́ èèyàn ní kéwú, markasi ni mí.
وتربية والمركزية
Níbi ká tọ́jú èèyàn, markasi ni mí. Èèyàn wá lè pé
وتربية والمركزية.
Wọ́n wá lè búyàn sínú ilé markasi, ó lè kéwú ní markasi tàbí inú àwọn fùrúhù rẹ̀. Ọ wá lè ní títọ́ markasi yà kí markasi yà ọmọ sí láre, ó jẹ́ wípé kó gbógun ti markasi. Àìlè gbógun ti markasi làwọn èèyàn fi láṣẹ ju wa pọ̀, torí pé wọ́n bí wa ní ìbí markasi, wọ́n tọ́ wa ní tọ́ markasi, wọ́n kọ́ wa ní tọ́ markasi. Ọlọ́run wá fi markasi yà sí wa lára aná.
مركزي مولدا وتعلما وتربية والمركزية
Sàkọ́bílẹ́gbẹ́ markasi. Sàbábí, sàbábí, sàbábí.
وتربية والمركزية.
Adúgbọ́dọ̀ ọ̀nà ń bẹ́ẹ̀ lóò afáàtà fẹ́ fún ní mọ̀nà kékeré, ìtọ́rọmọ kékeré máa fagbà ní mọ̀nà, àgbà náà máa fọ́mọ kékeré. Àwọn tí wọ́n jọ jẹ́sà áwùlé fúnra wọn ní ìmọ̀ràn ọgbọ́ ọmọ èrè fúnra yín mọ̀nà. Iná ni wípé prógámù àfáà yìí mọ̀ ọ́ máa wò ó tẹ́lẹ̀ pẹ̀lú pé bá àfáà ṣe máa sọ pé àwọn fẹ́ ṣe àtúnṣe. Àwọn bí mo ti ń rí pé kí ní yọ ọjà tó ṣe nígbà tá bá bẹ̀rẹ̀ dá kí ní yíyọ ọjọ́ àtúnṣe máa ìdọ́gba máa búyàn kọ́ máa lóhun ṣe kí ni ẹ̀gbọ́ tàbóhun yéèyàn tó sì hàn jáde ní èyí tí gbogbo tí àfá wa ń ṣe nǹkan tí a ń pè ní tàkídù dámí bima yushbihul madha. Ọgbọ́ mẹ́nu inú àwọn asalibul balagiyya inú pé èyàn fẹ́ búyàn ní o, ọwà máa fi èébúyàn rinlẹ̀ pẹ̀lú nǹkan tí ó máa ṣe kíni, tí ó máa jọ bí ipò ṣe kíni òun yìí. Nígbà tá a fa àkọ́kọ́ bẹ̀rẹ̀ táwọn prógrámù pé àfá yìí sì dé tí ẹ̀wọ̀n afẹ́ wo tí àfá fẹ́ sọ. Alimọ̀lì ti sọ law yawaddu mur'un an yaluma al-markaza aw yaluma mudira al-markaz lan yumkinahu fi'lu dhalika wa ana fi adrat al-wujudi ma'ahu. Èyàn lè bú markaz lójú tiwa bí akéré máa ìkọ́lọ̀ ọjà dàgbà. Bá bá dákẹ́ bẹ́ẹ̀ nìkan bá bú markaz bá dákẹ́, àwò wípé masliya tí ń bẹ bí ká dákẹ́ ọ̀pọ̀ ju mafsida tí ń bẹ ń bẹ lọ. Ọgbọ́ bí wọ́n bá bú mùdírù tàbí bú markaz, àwa sọ̀rọ̀ àmẹ́lò ní tó jẹ́ àmẹ́lò nígbà wọ́n pé ká dákẹ́ lásìkò gbàtà dákẹ́ ò ìyànfàní ibẹ̀ pọ̀ ju aburú tí yóò ṣe gẹ́gẹ́ lọ tí ó dálẹ̀. Àmọ́ta bá wá wọ́n pé ká sọ̀rọ̀ lásìkò tá a fẹ́ sọ̀rọ̀, àǹfààní ibẹ̀ pọ̀ ju aburú bẹ̀ lọ, á ṣe kí ni á sọ̀rọ̀. Láfi lẹ́nu mi tí ọgbà òun sọ gbé òun ọ̀rẹ́ nìkankan dáhùn lóhùn. Ọgbọ́ káyìnà màkà nítorí ọjẹ́ èyí tá a bá fẹ́ jọ́ dànkẹ́rú wá wá pé àwọn tí wọ́n ní wọ́n tí wọ́n jókòó wọn tí ń bẹ́ndì wọn pé ẹ kìlọ̀ fún àwọn èèyàn báyìí. Ló ń gbàgbọ́ afá bẹ̀rẹ̀ sí ṣe kínní gbogbo èèyàn ní wọn pé àfá yìí sì tún dé káwọn tí ọjọ́ rìsáàlà madmúnú àti fáwà rìsáàlà àfá. Àmọ́ ń gbà àfá àtàfà bẹ̀rẹ̀ sí wá sí lọ, àwọn padà rí fàbádà al'amur an yattadiya jaliyan shay'an fa shay'an annahu yawaddu bi barnamaji alwaqi allati kad kana wala yazalu yuqimu hatta hadhihi alwala min alwaqt muhawalata ta'kid adh-dhamm lima yushbihu al-mad'a باتجاه مدير المركز.
Àwọn àti pé gbogbo tá àfáà yìí ń ṣe ń tí ń jọ ni kéèyàn fẹ́ dọ́gbọ́n máa fi ọgbọ́n kọ́ fẹ́ dọ́gbọ́n máa fi èébú ilẹ̀ kọ́ máa fi pamọ́, kọ́ wá máa dọ́gbọ́n máa lo ṣáìṣáì pé òun yéèyàn ni àfáà ṣe. Àkọ́kọ́, bàbá Mudirul Markaz, adama Allahu hayatahu wa dawlatahu.
Àmín.
Ọlọ́run mọ́sá ìjẹ́ kí ẹ̀mí bàbá ogun.
Àmín.
Bàbá ò mọ èmi lẹ́yìn pé mo yọjú ká kí wọ́n ní kí n kí wọn ọgbọ́n mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a sì ń jáde àtàwọn tí wọ́n jẹ́ tí wọ́n wà ní front line, ọmọ àwọn tí wọ́n bẹ́ front line, àwọn tí wọ́n máa bẹ̀ tí tó gbọ́n bá ti dé tí wọ́n pé iṣẹ́ kan náà ni. Ìran àfáà wa Sheikh Abdulwasi Abdulwaliyi Aljakmali, ọlọ́mọsá ìjẹ́kẹ́mi àfọ́gbò.
Àmín.
Ẹ bá sàmì dáadáa.
Àmín.
Àwọn àwáhìlú usud al-markaz wa kilabihi. Irú ẹ̀ náà ni àfáà wa al-Ustaz al-Hajj Mas'ud Yas'alunak, ọlọ́mọsá ìjára àfáà pẹ́.
Àmín.
Àfáà kéwú ní markaz ní wọ́n bí wọn ní markazi, wọ́n sì kéwú markazi, wọ́n tó wá ní markazi yà lára, torí pé kèsì gbogbo ẹni tó àkúrà wọn tí wọ́n jẹ́ pọ́ ọmọ markazi ni wọ́n tí wọ́n kéwú ní inú ọgbà tàbí wọ́n kéwú lọ́dọ̀ àwọn ọmọ kéwú ṣe ká dàm, tó jẹ́ pé gbogbo wọn kò sí markazi yà lára wọn, wọ́n kàn jẹ́ ọmọ markazi ni fẹ́ bá lè pẹ̀lẹ́nu. Ẹlòmíì tí a ti dínà ìpé òun ẹ̀ṣẹ̀ markazi, ó ti lo ohun àjìnàbí tàbí kó tiẹ̀ máa lo ohun débi pé tiẹ̀ lè máa sí nísìbà rẹ̀ lọ́dọ̀ bàbá wa Allama Al-Ilori. Mo rò pọ́ ń gbọ́ mi dáadáa. Bàbá wa wọn ò pẹ́ ní kẹ́kẹ́ kalẹ̀ torí a mo fẹ́ ṣe tẹ̀líwà fáì sí àwọn kẹ́kẹ́ kí wọ́n fi mọ̀ wípé kọ̀sẹ́ ń tọ́gbọ̀. وليس هناك من لا يعرفه يفتن لوضع اللام في دائر الفم فيصعب فيما بعد أولئك الأجور عليه. Kò wá sẹ́ni tí ọ̀gbẹ́gbẹ́ káfọ́rẹ́ ẹnu kọ́ wá yá káwá wà tí tó káfọ́ wá jáde pẹ̀lú báwọn èèyàn ṣe sọ̀rọ̀. Afáwá jáde nígbà tó fẹ́ lọ má bàbá ń bàbá lọ́rùn, ó fẹ́ lọ mọ́ta ń lọ́rùn.
Bàbá bàbá lọ́rùn.
Bàbá tí ò tí tó jẹ́ pé láti kékeré táwa ti mọ bàbá wọn, bàbá wọn ò bú yẹn rí. Ìwà nábà àmà ní mẹ́lára wọn. Bàbá wa Al-Allama Sheikh Dawud Abdulmajid Alfanla, bàbá wòlíì ẹ̀sọ́ pé adama Allah ayata Sheikh.
أدام الله حياة الشيخ.
Níjọ́ tá a ti gbẹ́jú, tá a ti wò wípé ó wu àwa náà káwọn ọmọ ṣàwùsù, tá a ti ń gbọ́ wá sí bàbá yìí, lam nasma qattu min fami fadilatihi la'nata ghayrihi wala shatmahu wala ta'na fihi wala alwaqiya fi aradihi. Àgbọ́ kí bàbá ìwò gbé yẹn, ó sì ṣe nísìbà rẹ̀ gẹ́gẹ́ bóyá àfá ìsìnkọ́ ọmọ kí wọn lóòótọ́ pé kúdúwà ní bàbá, úsùwà ní bàbá, gbogbo àwọn mahasinul awsaf tí bàbá dìsáàfù ẹ̀, kódà lọ́dọ̀ àwa tá a kéwú mubashara látọ̀dọ̀ bàbá, tàmọ́ tá a ké min warahil hijab wa min alfi warahil bab, tá a ké láti ẹ̀yìn gbogbo ara ọmọ kéwú bàbá náà. Nígbà táwọn èèyàn wá ń sọ wípé àwọn tó ń dákọ̀, àwọn tó ń dákọ̀ yìí, táàfà yìí ń dákọ̀, tó sì lọ fẹ́ ṣe àtúnṣe, tó sì jẹ́ wípé gbogbo àtúnṣe tó Ọlọ́run ṣe yìí, ààrí ọkọ̀ jáde nígbà tí nǹkan gbóná gan-an níbi gbogbo nǹkan tí wọ́n wá bọ̀. Ọlọ́mọsá ìyá ní bàbá wa àlùfáà ńlá pẹ́.
Àmín.
Gbogbo nǹkan tí ń bẹ lára bàbá ní ẹ̀kọ́ ni. Bàbá sọ́nbì kan kílìpù ti pẹ́ bàbá ní ẹ̀ èmi gan yumkinuni an aqruda qurabata 80 baytan shi'riyyan mutanawilan bihi shatma al-akharin. Bàbá ní mo lè kọrin ẹsẹ̀ orin 80 ní ìsìn ní jókòó tí mo jókòó tí sì máa bú ẹ̀, àmọ́ kí la fẹ́ gbà ń bẹ́ ọgbọ́n mi. Tí àbá yìí wá jọmọ tó bàbá yìí, táàfà sì jáde tí ń ṣe gbogbo ohun tí ń ṣe yìí, kò sẹ́ni tí wọn ò fọ̀rọ̀ kọ́, gbogbo àná lásìkò bàlágà kọ́ wọn máa fi yẹ wa.
Àmín.
Táàfà bá sọ pé àwọn òbúmù bírò nọ́tẹ̀s Gẹ́gẹ́ bá àfáà sí tẹnu máa pé àwọn ti ṣe tẹ́kúrí àdínmà Maulana al-Allama Sheikh Dawud Abdulmajid Alfanla, tí àwa gẹ́ sí màmọ́ kọ́ lórí manṣúrù mi báyá áhírù manṣúrátì almadiya, wípé gbogbo wa mọ̀ wípé bàbá wòlí ò lè rán ọmọ kéwùkà láti lọ máa bú Markaz tàbí máa ṣàtakò Markaz, kò ṣeéṣe, torí pé bàbá wọn sọ wà láwù wọn min haythu al-aqwal wa min haythu al-a'mal wa min haythu at-tasarrufat, ní ti sọ̀rọ̀, ní ti ṣiṣẹ́, ní ti ìgbára ṣe láti bìkan sí bìkan. Bàbá òfìgbà kan mọ́kọ̀ wa lẹ́kọ̀ọ́ bí èèyàn ṣe sí sílé àfáà rẹ̀, wọ́n sì ń ṣe lónìí. Ọlọ́mọsá jẹ́ bàbá wa àfáà ní ogun. Àfáà yìí tí ó sọ wípé àwọn òbúmùdírù gbogbo kílìpù wọn táfà bá lè ṣe mú àwọn látùmọ̀rájà àti fìdíò àti asáàbẹ̀kọ̀ alamana sọ́tì al-irfan, táfà bá lè wò tí wọ́n wá àwọn náà tó jókòó tí wọ́n tún òpin á ṣé wọ́n ní mo bú mùdírù ní jẹ́ àwọn ibi tí wọ́n ti ní mo bú mùdírù. Àfóòrí wípé mú dọ́mù kalimatihi mutanaqida bihaythu yukhalifu ba'duha ba'dan, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àfáà ní ń takùra wọn. Ok, ẹ̀bú mùdírù, mùdírù ti gbé ètò tó yàtọ̀ sí ètò bàbá wọn kalẹ̀ nínú Markaz, tó ń túmọ̀ sí pé ẹni ọmọ àlè ní mùdírù in tí wọ́n bá bàbá wọn tí wọ́n gbé kalẹ̀, mùdírù ti ṣe kí ni, wọ́n ti yí padà. Ńgbò tó yá ó tún bù ṣe ẹni à ọlọ́mọ àmàṣà àánú mùdírù Sheikh Adam lọ́yọrú mùdírù jáde láti máa jẹ́ khalifa, tó nípa ní ẹlẹ́ dúró ní àyẹ̀wò kayfa ayyu min hatayn al-kalimatayn na'khudhu biha, èwo la fẹ́ gbọ́mú ń bẹ̀ táàfì wá wò wípé àfá yóò ṣe kí ni àfóòbú Mudirul Markaz.
Ayé ni.
Ibi tí mo ti wá wá ní wípé bàbá Mudirul Markaz ọ̀rẹ́ ẹnìkan láti ṣe kí ni, láti máa sọ pé ẹ lọ bìjà mi. Àwa làwárí pẹ̀lú markazíyà tí ń bẹ lára wa wípé bàbá ibi sáàfù àtàwọ̀lá lam nakun markaziyyin, kódà ká má jẹ́ markazi, gbogbo mùsùlùmí àgbálá ayé ní Nàìjíríà ló di ní mùdírù di sáàfù kí wọ́n dìfẹ́ǹdì mùdírù, torí ń gba àwọn ọkùnrin dé, àwọn àdìyáwó súnnà àti ẹ̀pẹ̀rẹ̀ àwọn ló ń súnnà dé, wọ́n kò bó súfí, wọ́n kò bó gbogbo ẹ̀, ààrá àfọ́ súfí kà tó dúó àgẹ́sì àwọn gbà àfáwọn mùdírù markaz nìkan. Tí súfí bá dúó tó stáǹdì ìtàwọn ọmọ ikó délé pé pọ́npọ́rọ́ kùmà àtàdá wọ́n fẹ́ wó mùdírù markaz lọ ṣe kíni, ó dúó, ó dúó ti sẹ́ súfí, ó tún dúó ti sẹ́ bàbá rẹ̀ pé ikọ̀ ní, torí wípé iṣẹ́ tí Sheikh Adam wá ṣe alẹ́ ni dawamu divine an athari qudama al-ulama wa an tasawuf al-islam al-hakiki. Sheikh Adam wáyé láti wá ṣe defense ìmá kárí aburú dànù fún gbogbo àwọn àfá àtijọ́. Ọgbọ́ bàbá ẹ̀wọ̀n tíra yìí, Durusu Tawhid wal Aqida litullabi sanat al-ula al-idadiyya. Bàbá sọ́nù muqaddima bẹ̀ bẹ́yà kí n bá rí ibi bàbá ti sọ, tí bàbá sọ wípé àwọn àfáà wa tí wọ́n kọ́ wa tí wọ́n ti lọ, ẹ̀gbọ́ tí wọ́n ṣe kíni, tí wọ́n ti lọ, wọ́n ṣiṣẹ́ pọ̀, wọ́n ṣiṣẹ́ pọ̀, àfi káwa tá a dé ká ṣe kíni, ká dúró ti sẹ́hùn, ká gbé dání débi wípé kò ní ṣe kíni, kò ní bàjẹ́. Bàbá sì ṣe gbogbo iṣẹ́ yìí, gbogbo ọ̀pọ̀lọpọ̀ tí àwọn wọ́n ń ṣe ìbúrásù fàdọ́hìl wa manaqib ulama'i as-sabiqina lahu fi Nàìjíríà àti wá fi àríjìyà. Gbogbo àfáà tó ṣáájú Sheikh Adam ní Sheikh Adam wá láti wá defend wọn, ò sì wọ́n wípé èmi lọ́lọ́run ṣe tó tó báyìí kí wọ́n wá wo títóbi wọn, wọ́n fi bo ọlá àwọn àfáà yòókù. Kódà àwọn àfáà tó dẹ́mọ̀ àṣírí tí wọ́n jẹ́ contemporary fún wọn, gbogbo wọn ní ẹgbà fún yàrá, kò sẹ́ni tí ọgbà nù wọn kò sí. Àwa la lè dé lónìí ká máa ní wọ́n jọ ń jù fúnra wọn, wọ́n lè jọ jù fúnra wọn, gbogbo wọn máa bí ẹ ṣe ṣe kíni, bí ẹ ṣe tó bọ́ tó ń ti bẹ́ẹ̀. Ṣé ká Ádámù èé sọ pé èmi ni, èmi ni wọ́n bá dá nǹkan lẹ̀, wọ́n tún wá ṣe kíni, wọ́n ṣe tànẹ́sù lánìí rìhásà.
Wọn ò ní gba sìmáàmù kìyàdà dání wípé èmi ni kí n máa jẹ́ olórí. Àpẹẹrẹ rẹ̀ ní rọ́bì tọ́tùlà inú ọ̀lẹ̀ òlàmà ṣé ká ádámà lọ dálẹ̀. Àwọn ni wọ́n ń lọ bá gbogbo àwọn àfáà pé ẹja ṣe kínní, àwọn àfáà sì jẹ wọ́n hó tí ádámà ò sì pera wọn ní kínní lólórí, wọ́n kọ wọ́n ń kọ nǹkan lẹ̀ ní. So bí èèyàn bá wá jẹ́ èèyàn rẹ̀, ẹni tó jókòó láàyè ò tí ń ṣe bàbá Mudirul Markaz, ààyè yẹn di sáàfù kéèyàn ó dìfẹ́ndì hatta law lam nakun markaziyyin, kódà ká má jẹ́ ọmọ Markaz. Bí yóò wí bàbá fẹ́ gba mástà, yóò ní ṣe dáadáa mọ́, ó ṣí ojú òun lẹ̀ láti lè ṣe kíni, láti lè jẹ́ kó wọn ọmọ bẹ́ẹ̀ yẹn ṣe kọ nǹkan. Bí tọ̀wọ́ wí oníwọ̀sọ̀ wípé kíni ṣe ká dámọ̀ ṣe kíni, ó ṣí ojú òun lẹ̀ láti lè jẹ́ kó wọn ọmọ bẹ́ẹ̀ yẹn ṣe sọ ọ̀rọ̀. Gbogbo wa là ń wí, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ò fẹ́ káàyè wọn máa jórí mọ́. Bàbá Mudirul Markaz ni wọn ò gbà, torí pé ọ̀pọ̀lọpọ̀ yuriduna liyutfi'u nurallah wallahu mutimmu nurihi walau karihal kafirun. Ní Suratu Safi kọ́ ni, àyà kẹjọ, ọ̀rọ̀ ni yuriduna, àwọn tí wọ́n dé, tí wọ́n kókó ń pọ́rọ́ dé, àdáadé, wọ́n kó gbogbo kùmọ̀ lọ láti wó gbogbo orípa àwọn àfáà wa nílẹ̀. Àwọn àfáà tọ̀hún ni wọ́n pè láàfáà àníwò èsà àfáà, àmọ́ àwọn àfáà tọ̀hún ni wọ́n pè láàfáà. Walawla ulama'una al-mahallijuna lam nakun lina'rifa al-ulama'a ad-duwalijin al-ajaniba. Àlè bá ṣe ìgbìyànjú àwọn bàbá wa ní ààyè tí wọ́n kọ́ wa ní kéwù, àní mọ́ gba àwọn àbú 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 kìnnìkan, ibùnú kìnnìkan, ibùnú kìnnìkan, àní mọ́. Àwọn èyí dé wọ́n ní òsì tí ń jẹ́ ṣe ká Adam, kò sí tí ń jẹ́ ṣe Kamalu, kò sí tí ń jẹ́ bàbá gbanú lẹ́rẹ̀kì, kò sí tí ń jẹ́ bàbá wa máàdù, kò sí tí ń jẹ́ bàbá wa ní lóúnjù, kò sí tí ń jẹ́ bàbá olùkọ́ àgbà, kò sí tí ń jẹ́ bàbá wa nílé ajíkọ, tí gbogbo wọn dé nìyẹn. Ibi ẹ wá kọjú sílẹ̀ pé tá a bá ti wó balógun, ọmọ balógun Markaz Ta'lim al-Arabi, pé tá a bá ti wó gbogbo rí ó ṣe kí ni? Yuriduna liyutfi'u nurallah.
يريدون أن يطفئوا.
Ọ̀tọ̀ níbi tó lọ, yuriduna lí bó sì wíyùn náà lọ, àmẹ́bí mọ́ fẹ́ ọlọ́ ni yuriduna liyutfi'u nurallah wallahu mutimmu nurihi walau karihal kafirun. Ọ̀fìmílẹ̀ ọ̀rọ̀ ni yuriduna, wọ́n gbèrò liyutfi'u nurallah. Súrátù Sọ́fì sí àlè fún àyà kẹjọ lórí. Wọ́n fẹ́ pa iná Ọlọ́run ọba tí ṣe Markaz Ta'lim al-Arabi al-Islami Agége. Wallahu mutimmu nurihi.
يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون.
Ẹni yuriduna gbogbo àwọn àfáà yìí, àfáà tí aláwọn ń ṣe advice, tí a ní gbogbo àwa tí a ń dúró tá a máa sọ wípé a gbọ́dọ̀ ṣiṣẹ́ Ọlọ́run, tá a bá jẹ́ afárá mú oore jẹ, wípé a gbọ́dọ̀ gbọ́ pé wọ́n bú àfáà wa tàbí wọ́n bú ààyè o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń bú ṣe bàbá Mudirul Markaz, ṣe Mudirul Markaz kọ́ lọ̀tá wọn, ṣe ká Adam lọ̀tá wọn. Lakinnahum fil haqiqa wa fil waqi' Thabit naqalu ghadabahum من الشيخ آدم وكراهيتهم له إلى ولده الولد البر مدير المركز. والهدف الرئيسي من وراء مهاجمتهم له كل حين وكل وقت أن يقوضوا المركز. Gbogbo wọn ìbínú pé ṣíṣẹ́ Ádámà nìkan ni, tó nìkan ni, èyí táwọn bàbá wọn ti ní lánàá tí wọ́n gbè sí wọn nú tí wọn ò lè sọ jáde. Ọgbọ́ làwọn máa wá wọ́n wá ń gbé jáde báwọn bàbá àtàwá ṣe rí. Ẹbí ni mo ká bá àfáà mi àgbà ṣe sọ nípa ṣíkádá. Bàbá pé wọn ò rí bẹ́ẹ̀ tí wọn ò sọ bẹ́ẹ̀ fún wa ní sọgbọ́n tá ń sọ yìí. Tí wọ́n bá ń yẹ̀ wọ́n ní tó ń jẹ́ mudarat, tó jẹ́ wípé tàmálùkù ni wọ́n ń lò ó fún wọn, tí wọ́n ń wí jáde tí ò sí inú ọkàn wọn, wọ́n máa wí mí fún wa nílé pé olórí ìburú ni akàn yẹn ni o. Wọ́n sì ní kọ́ lọ́ba torí pé a máa pé máa kùtìbà kọ́ra wọ́n máa hó fìsà fárra. Ìntẹ́ ìyẹn bá kọ kalẹ̀ gbére ní ọmọ lọ, àbí tí àkọ́ yìí. Bàbá yìí ti kú nísìn láti mùsù kùrábà 1989 wọ́n ti kú. Kùrábà kínú Bí kùrábà 25 years, kùrábà 25 àmà ni bàbá ti kú. Ìlàsì tó ń sọ tí ẹ sọ tí wọ́n bá rí bí bàbá ṣe bí lọ́dọ̀ bàbá, tí bàbá ò bá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ bí wọn lọ́dọ̀ bí ẹ ṣe kọ́lẹ̀, a ní máa wí jáde torí wípé ọ̀tọ̀ ni tí wọ́n gbèsè wá nínú. Ọgbà àwọn ọmọ tí wọ́n ya kàńdá lónìí, ẹ wò wọ́n dáadáa, bàbá wọn kò yà ṣe ká dá, wọ́n kàn fi pamọ́ ẹnu ni. Pé orí ayé ó ní àdàmà tó ṣe máa bí tí kéwù mi dé máa ń ṣe ká dàmà ní lónìí olùnà yàtọ̀ àdásímẹ́lá àrọ̀bíyà fọ́sà ẹnìkan kò ní sọ èdè kankan níbi àmì lárúbáwá. Àfáà kiri wá ní àdàmà tó sì máa bí kéwù mi dé, ọ̀pọ̀lọpọ̀ tó pọ̀lọpọ̀ sí gbà nù ní àgbà fọ́lọ́run máa yàn wá jẹ. So ọ̀gẹ́gẹ̀ so wọ́n fẹ́ bá àyè yẹn jẹ́, wọ́n fẹ́ bàjẹ́ sí Markaz nìkan ló wà láyé ni. Bẹ́yìí dé ẹ̀mọ́ mọ̀mọ́ lọ Markaz, bẹ́yìí dé àfáà tí wọ́n ń ṣe nàṣíhà yìí níjọ́ tí gbogbo èèyàn ń kó pọ́npọ́n bọ̀ Markaz níbo ló wà? Àbí ń gbà tí gbogbo èèyàn tí ìjà ń le tí wọ́n ń kọ́ ń tíra èébú tá ń fi mùdírú wé ha kọ́bílà, tá ń fi ẹnìkan ẹnu àbúrò wọn kan wé hábílà, níbo làáfà ìwà tí àfọ́ jáde láti wá ṣerú nà sí àìfà wọn tí ń kọ tíra. Táàfà wa dé lónìí, táàfà wa ní nà sí àtàwà àfà tó wá bá débì kan láti wá mọ̀ pé àfọ́ wa ṣe kíni, kọ̀ wá fún ìsìláwù, àfà wá fún tẹ̀jìríwù ni. Bí ọba wa rí bẹ́ẹ̀, kí la bá débi kọ́ káàfọ́ máa pè wá ń kìláàbù, bẹ́ẹ̀ sì pè wá ń kìláàbù àgbà bẹ́ẹ̀ ọ̀gbọ́ àgbà bẹ́ẹ̀ ní tá a fi gbà bẹ́ẹ̀ ni wípé nánú kìláàbù markaz wa usuduhu. Àwa nìkan ní ọjà mọ̀ pé àáfàá kàwá kún kan nù wọn. Mọ́kọ́ ọ̀rọ̀ kan nígbà tí Àdìsá ó ṣe tíra kò ṣe tíra, agbẹmùdírù lọlé ẹjọ́, agbẹmùdírù lọlé ẹjọ́ ni a nàntàsìrìkọ̀ an taruju alana ila amami nas litakulu lana anna al-Ilori laysa mu'alliman li Sogolol. Àbá sọ pé àwọn kìláàbù mùdírù, àwọn ajá kìláàbù markaz, àwọn ajá mùdírù, àbá ọ̀rọ̀ mímọ́ dọ́dọ̀ àfáà náà. So bí tàkìd wàtà law lam yusammi bi annani wahidun minhu fa ana a'rifu bi ta'kid anni wahidun minhu. Kódà káàbọ̀ mọ́ sọ yí pé mọ jẹ́ kan bẹ̀ mọ́ mọ̀ pé ìkànnú ajá markaz ni mí àti kìnìún wọn, a sì láwọn tí ń bẹ war front tí ń gbé àsíá lọ́wọ́. Àwọn striker, àwa a lè pera wọn ní midfielder tàbí defender táwa ń lè pass, ṣùgbọ́n láwọn ọ̀gá ayé sì kọ́kọ́ bẹ̀rẹ̀, ayé kọ́kọ́ ṣe kí ni? Wàlbáàdùhù adlam, ẹni tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀ ebú tàbí tó bẹ̀rẹ̀ sí máa dá àyàn lóhùn ní kí ni òun ló ṣe àbòsí jù. Bẹ́ẹ̀ ọba bú mùdírù, o lè má fẹ́ràn mùdírù, pọ́blẹ̀mù ti ẹni ẹ ọgbọ́n mi yé. Kí ni mo pè é? Pọ́blẹ̀mù ti ẹni bàbá ṣe máa wúrù, pọ́blẹ̀mù ti ẹni. Àmọ́kọ́ mẹ́nu bá wọn ànígbà àníbú ọ, àmá dà á padà sí ọ ní kíni sí ọ lẹ́nu. Àbáwa ni àwọn kìláàbù mẹ́tàsí ẹ wọn ò lè sọ òdodo ọ̀rọ̀ fún mùdírù. Òdodo owó ni àfáà sọ fáwọn tí ń kọ tíra bú mùdírù àbí tíra ká mú dání ni. Wàhálà kìtàbù bàdà kàtìbì bàkọ́.
وهذا الكتاب بعد كاتبه بقى.
Famanan tawilan fakitu famanan wala fakitu bihattika jayyidan.
زمانا
Fakitu bihattika jayyidan.
جيدا.
Tíra bá mi àgbàrí wàhásà kìtàbù tíra Ìlọrí bá dáká àti bí ìbàkọ́.
وهذا الكتاب بعد كاتبه بقى.
Sàmánà àhí fàkìtúbù bí khatika jayyidan.
زمانا فاكتب بخطك جيدا.
Tíra ní láti 90 bí àwásìtù sittinat bí 60s, mid 60s ní tí àìsí mẹ́. Nígbà tí wọ́n ń kọ tí abúmùdírù àfáyọ̀ jáde káàbọ̀ ṣe nàṣíà. Wípé ẹ̀yin tẹ́ ń kọ kìíní nàṣíà rẹ̀ o, Ẹ̀yin tẹ́ ń sọ gáì tí wọ́n bú mùdírù, wọ́n pè ní tí ọ̀jẹ́ bàbá wò ní dáhùn. Mo rò pé àfà ń gbọ́ tó bá fi mọ̀ wípé ẹ wá ṣe ìsìláwù o. Tẹ́ bá wá ṣe ìsìláwù tẹ́ sílẹ̀ fẹ́rẹ̀ mùdú tó wá fà padà jáde ńgbà tí bàbá wa àlùfáà ńlá ọlọ́mọsà ìjárí wọn pẹ́. Àbúná ṣéhù àlùfáà ńlá waliyullahi takmila.
أبونا شيخ الفلا
Waliyullahi takmila. Àbúná ṣéhù àlùfáà ńlá, àwa mọ̀ pé bàbá ò lè rán àyàn níṣẹ́ ẹbú tó gbé lọ. Láàfà àfàgbà sọ pé òun lòun rán ara òun o, bàbá kọ́ ni. Ẹ̀hẹ́ àtàlẹ́ lam yusari bidhalika kunna na'rifu mun zamani tawil bada an bada bitabligi risalati yadi al-mushina annaha lam takun mawsulatan ilayhi min qibal maulana sama'at al-walid al-sheikh Dawud Abdul Majid al-Falla. Torípa àbárù wà lọ́dọ̀ bàbá, a sì bá lọ́dọ̀ àwọn ọmọ ẹkẹ́ wọn tí wọ́n ní mọ̀ lásá màmá bàbá náà, ọmọ akẹ́ wọn tá màmá bàbá tọ́lọ́wọ́ bá sì fi ń yẹ bàbá iná ni àfáwà Ibrahim Al-Khalil ìmànú kéwùnù. Àfáà máa kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ni àfẹ́ ìṣe tẹ̀jìrì, àfẹ́ èsì tako Markaz bá inú àwọn kìláàbù Markaz wà òsúdì ní àfáà wa al-Ustaz Sheikh Ibrahim Khalil, ọmọ bàbá alfa lásì lọ́wọ́ jámà wípé kọ́lá káàfọ́ ọmọ wa ta kọ́ wá sọ wípé òun kẹsẹ̀ bàbá wa ni ó ṣe kí ni o. Kódà kí bàbá ọmọ sọ ọ̀rọ̀ tí wọ́n sọ èyí tí àfáà wa tí ń du péjì wa pósì lọ́rọ́pọ̀ àwọn ọ̀gbẹ́ mi, èmi tí mo ráàyè tó tó báwọn péjì tèmi ni Abdulbaki Adélàsóyè Ayọ̀ọ́lá. Péjì tẹ́ ríhùn àfáà wa kan ló ní ọkà gbójú mi bẹ́ àtójú bàbá Ṣáàdàm, bàbá àgbà Ṣáà Ahmad Mali, bàbá mi tó bí mi, àfáà mi ọ̀rọ̀ mẹ́rẹ̀ẹ̀rin mẹ́ òun ní máa pósì ẹ̀ tó bá sì pósì mi tí mo rí pé hùn lórúkọ a lè lò yìí níbí, so ẹni ọyọ yóò sì yọ. Àmọ́ ìta ẹ bá rí tí ọ̀yọ́ ó dùn mọ́ mi ó ní ó ṣe kí ni ẹ̀hẹ́. So even àbúnà Shehu Alfanla, bàbá àgbà Sheikh Abdulmajid Dawud Abdulmajid ẹlẹ́ Alfanla, waliyullahi taqmila.
أبونا شيخ الفلا ولي الله تكميلا.
Sheikh Adam walaysa yasma'u qila. Àwọn èèyàn sọ̀rọ̀ sí bàbá ìláyé, àwọn èèyàn tàbí sí ẹ láyé, bàbá ò sí bí ìpá wọn gbọ́. Kódà àbọ́ sọ pé ọmọ akéwù mi, tó bá gbọ́ pé èèyàn bú mi, ẹ má dá wọn lóhùn o. Bàbá fẹ́ lálùbáńkà, má dá wọn lóhùn o, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bí bàbá òṣùwà máa ṣe wẹ́lẹ́wẹ́lẹ́ tí gbogbo yẹn fi gbà wọn ní bàbá ń wòlíì kẹbíiru akábìrì awliyahillah, àgbà àfá àgbà wòlíì àgbà, á sì níwà rẹ̀ lára. Ẹ̀yìn fi ẹnu jẹ́ wòlíì kọ́mọ́ níwà rẹ̀, ó sì má nírin rẹ̀. Bàbá náà yòjì lú ṣé àwọn Adam, bàbá fẹ́ràn ṣe káàdà, wọ́n sì máa pàtàkì sí ara wọn, máa bàbàrà ṣe káàdà.
وليس يسمع قيلا.
Ẹ̀yà bá gbé bá bàbá pé ẹni báyìí bu yín, kódà táwọn èèyàn rí pé ẹni báyìí ló bàbá, bàbá ò ní ẹ fílẹ̀, ẹjẹ́ àṣìlọ́ ńlá rẹ̀. Bàbá ti ń dá lóhùn àti ń sọ ládàá wá nù tẹ̀yẹ kárí lára rẹ̀. Mudirul markasi yóò.
أبونا شيخ الفلا ولي الله تمكيلا يجل تكميلا
Tẹ̀kímílẹ̀. Yujillu
شيخه هذا وليس
gbọ́ lẹ́yìn bẹ́ẹ̀ mudirul
مركز
níbi ṣíṣe, níbi ìwà, níbi ọ̀rọ̀, gbogbo nǹkan ní ẹ fi ń gbé tó gbá
له في القول تبجيلا.
Àwọn àwa o láwa tó tí àfá ìpè ní Kilabul Markaz, àwọn ọ̀gbà pé bàbá lè rán oníṣẹ́. Àmọ́ ń tá a fi wá sọ fún yín ni wípé àfá yìí yóò wá ṣe ìsìláwù. Bá àfá bá wá ṣe ìsìláwù, lam yakun liyataghadi an injasatil mudir. Àfọ́ òní mójú kú bí ipò wọn ò rí tí mo rí ìrùsẹ́ inú ọgbà káfọ́ ọmọ ní à Markaz ti wá dìbì tí ń làánà láti bí ìpàṣẹ iṣẹ́ ọwọ́ mùdírù, nǹkan wá ń lẹ́yìn sí á.
Lẹ́nu àná sí gẹta ni muwafaqatu lajnat al-jami'ati an-Nigeria ala ijra'i barnamij al-baccalaureus lidirasat al-islamiyya hunaka fi markaz Agege. هذا يعد ويحسب ويعتبر من أهم إنجازات مولانا العلامة والد سماعة الوالد الشيخ محمد حبيب الله آدم عبد الله الإلوري. Àfọ̀ wá rí nǹkan gidi kan tí bàbá mùdírù Mọ́kàsí tó jẹ́sẹ̀ rí. Àfíà wọ́n ti lé gbogbo àwọn rìjálù àúlà Sheikh Adam. Ẹ̀bẹ́ ní àwọn rìjálù àúlà Sheikh Adam, bàbá wa Sheikh Dawud Abdulmajid Alfala. Kódà bí wọ́n bá ní wọ́n á tó máa kọ́ máa lọ lọ́la ní Markaz, bàbá ó tó padà. Wọ́n ti ní dáadáa tẹ̀yìn wa, wọ́n ń ṣe tòní táàsì mọ́ pé òun ní yé máa ṣe dáadáa. Ibẹ̀ ló yẹ káàfó tí wàá mọ̀ wípé kò sẹ́ni tí àáfàá lè máa díbọ́n fún. Àáfàá ń bú mùdírù ni. Àáfàá sì ní à òun bú mùdírù o, àmọ́ bó bá bú mùdírù nǹkan kò ní sáà mẹ́wòó ṣe. Mẹ́wòó ṣe kí ni? Àmẹ́wòó ṣe ní ẹnu bọ́ǹbù, bọ́ǹbù tí ẹ̀kọ́ ráìfù ni kí ni ó ń pè yẹn? Ráìfù lásán ni àjákùmọ̀ yìí. Ọ̀gbọ́n ni. Alìkíni mọ́ pé?
Jákùmọ̀ yìí.
Man laki jaki ọ̀gárí. Man laqiyahu lam ya'rifuhu wa man arafahu lam yalqahu. Ẹn tó kó ọmọ, ẹni tí ó ṣe kí nǹkan ṣe ẹnu iceberg, tip of iceberg lásán ló dá wàhálà alẹ̀. Àpéyàn bá bú mùdírù nǹkan ṣe. Torí pé inna Allaha yudafi'u anil ladina amanu. Inna Allaha, àbí kí ni? Àfáà ní ọlọ́ní inna Allaha yudafi'u. Òun Ọlọ́run ọba, òun ọmọ dìfẹ́ndì ájì, Suratul Hajj, al-aya raqmi 38. Bí gbogbo wa ìgbà bá ní àti ẹ̀ ní àwọn náà fẹ́ yà láìmoore, ta láà ní dìfẹ́ndì mùdírù. Aya 38, Suratul Hajj. Káàfáà náà ọlọ́rẹ̀ máa wípé, à, ẹn bá lọ máa balógun, ìdágìrì ọwọ́ lù, ẹsẹ̀ gìrìgìrì ó ṣe kíni, yóò gbòde. À, ó bú mùdírù ó sì lọ bẹ́ẹ̀. Àwọn ò ní lọ bẹ́ẹ̀. Àkọ́kọ́, èyí bú mùdírù ọmọ sórí ibú. Torí pé bàbá náà, ìsí Ọlọ́run ni. Hadhihi naqatullah fala tamassuha bisu'in. Èyí ò sì lè yín mùdírù ọmọ sórí rẹ̀, oríire làwọn ń ṣe. Ní ọjọ́ kọ yọ nǹkan kan kọ wá bìkítà, no going back ni. Ọgbọ́n kò sì ní á mọ̀mọ̀ ìwọ̀ àwọn tí a tara wọn lọ́mọ kí ṣe kalẹ̀. Bí a bá pè mí láàrẹ̀ kí ní ṣe máa gbọ̀n lọ́bẹ̀ ni. Ọgbọ́n, ìgbà ṣe kí ni? Bẹ́ẹ̀ sì ni mo bá lọ́dọ̀ àfáà mi, bẹ́ẹ̀ mo bá lọ́dọ̀ àwọn aṣáájú mi, bẹ́ẹ̀ mo bá lọ́dọ̀ bàbá mi. Ọgbọ́n mi. Bí ẹ pè mí ní ìsìn lórí ìdẹ́bẹ̀. Mo ń fún wọn ní wọ́n wọn pé àwọn ni wọ́n sọ àdọ́mọ kí ṣe ká àdàmọ̀ Abdullahi lórí. Àwọn náà sì ní wọn ò yé máa pé ìwọ inú ilé wọn. Wọ́n gbà pé main house wa, Markaz Shabab al-Islam, family house wa, Markaz Ta'lim al-Arabi al-Islami Agege, ó lè má ti Ọlọ́run, bí ó bá ti Ọlọ́run, that is your own problem. Tilka iya mushkilatu. Ọ̀gbọ́n mi, ó ní kí ni problem ti ẹnu. Ah, pé kí n má yàn àfá. Ọgbọ́n, tí àfá bá kọrin lọ kọrin bọ̀, wọ́n ní ka Ádámà shay'in ilmi fi dini uswati. Tí ẹ bá ń sọ ní pé Ọlọ́run ṣe mí bó ṣe ṣe ẹnìkan, orin òtún ìwà nínú àmùná ìjátù asádùn láì pé káwọn Usman fòdì fi ṣàmẹ́lì àyàlá. Tí ẹ bá ṣàdúrà tán, wọ́n á ní Ọlọ́run mo fẹ́ kó ṣe mí náà bó ṣe ṣe Usman fòdì. Wọ́n á ní ká Ádámà náà Shaykhili alórí uswati.
Ádámà
Ádámì.
Ádámìnà
Shaykhili alórí Ilé ìjọba Ádámì ni wípé ìdọ́fà ti wà ń bẹ̀, kullu ismi alami mamnu mina sarfi bisharti hatta ila an yudafa ila ismin akhar ghayrihi aw iza urifa wa luhika ulika bi awwalihi alif, alif wa lam ta'rifiyya.
uswati.
Nítorí pé a ti wá ṣe ìdọ́fà ẹ̀ lọ bí náà fáìlì náà. So yóò máa ṣiṣẹ́ káàfún ọmọ a máa ní tààfíìmù lórí ká Ádámì náà Shaykhili alórí uswati.
Ádámìnà Shaykhil alórí uswati.
Bàbá Bá ń ṣe wá àdúrà lóru wà ní ibi àṣì sùn mọ́sáàsì ni nínú ilé, ibi a máa sùn, bàbá àlífà ló kó wa ló ń gbé ibi à ń sùn, ibẹ̀ ní ẹ tí wọ́n máa kírun. Tí wọ́n bá wá ń ṣe àdúrà, wọn á máa ní mùnájá tí wọ́n á máa gbé wà láhùn ayá láhùn yá máa láìláhùn wà alá orin pọ̀. Èyí bá ti à ń ta sẹ́mi létí pé ká Usman fòde fi ṣàmẹ́lì àyàlá ká dámìnà ṣékìlì àlórí òṣùwàtí.
قادمنا شيخ العلوي
Ìgbà bọ́ọ̀lù kẹsí bá ṣẹ̀ṣẹ̀ ń ṣe àṣì máa ṣe tàṣọ́nù rẹ̀. An yusira al-insanu khilafa ma yutimu. Kẹsì rẹ̀. So àfáà yìí tó sọ wípé òun ọ̀búnmùdírù, àmọ́ bó bá búmùdírù nkẹ́kọ̀ọ́ ní ṣe àà ẹ bá nọmọ balógun ìdá gìrìgìrì àwọ̀lú, ẹsẹ̀ gìrìgìrì ó ṣe gíní yóò gbòde ọlọ́ní iná ńlá yóò bá fi hàn.
عن الذين آمنوا.
Gbogbo àwọn táwọn ṣe dìbáhùn kéékèèké ìgbà àbájìdí ọlọ́wọ́n àmàláìka yóò gbọ́ lẹ́nu sọ gbogbo ọ̀tọ̀ bá ń bú ṣe káàdàm.
إن الله لا يحب كل خوان كفور.
Kúlù bí nìyẹn wà kúlù maf'ul bihi mansubun. Ó ní inna Allaha dájúdájú wọn Ọlọ́run.
لا يحب
Láti rẹ̀.
إن الله يدافع عن الذين آمنوا.
Gbogbo àwọn tó bá ní bàbá mojú mẹ́ta ṣe ní Ọlọ́run ṣetán láti ọ́rẹ́dì ní láti máa gbá gbogbo èèyàn kò fún wa. Ẹbẹ́ ní yóò kú ni só kú ni. Kò tó kú náà lẹ́ tó bẹ̀rẹ̀ wàhálẹ̀. Ẹ̀rẹ́ tí kó kú, ẹ̀ wá rí kó kú náà ló tó wá di nàṣíà. Nàṣíà olórí kú wẹ tọ́jú nàṣíà yín. Nàṣíà tẹ́ẹ̀ṣe ńgbà tí àwọn kẹ̀tẹ̀bí tí wọ́n mú mùdírù. Nàṣíà tẹ́ẹ̀ṣe nígbà wọn pẹ mùdírù ló ń kọ oríṣiríṣi orúkọ. Nàṣíà tẹ́ẹ̀ṣe nígbà wọn ń ju òkò sí inú mẹ́ríkàsì. Tọ́wá dìgbà tẹ́ẹ̀ tí ó gbé ọmọ yìí ó kú kò tó kú, ẹ̀tọ́ wá tó gbé ogun ilé. Ọlọ́run ọba aláàfáà yìí aláàgọ̀ bó la ti fẹ́ gọ̀. Gbogbo tí mùdírù ṣe sínú ọgbà oní ọ̀dà náà ni. Gbogbo tí a ṣe àádámà ṣe mùdírù náà ṣe àádà tí bá fi Kọ́hìrà fi Kọ́hìrà Káírò bàbá tí ń lọ tó gbogbo tí a bàbá tẹ̀. Mana annahu yuhafizu dahiman bi kulli ghalin wa nafifin wa bi kulli ma yamliku fi husati yadihi ala turath al-ilmi wa dini liwalidihi al-allama al-Ilori. Gbogbo tí bàbá yìí ní fi ń sọ gbogbo tí ń jẹ́ lẹ́gẹ̀sì bàbá rẹ̀. Làwọn fi wá yẹ̀ wọ́n pé áà ogun ló tó báyìí, ẹ̀sì tó dúró, ẹsẹ̀ yìí ló tó dúró sísì. Ọlọ́run mọ́sá ìtúbọ̀ àwọn abánigbé mùdírù nàró yálà fi àwọn pé ó tó lékún torí àwọn tá a ní kéékèèké bá mójú tó ti bàbá ń sàlẹ̀ ojú ta lè rí àwọn àwọn bí wọn ṣe fẹ̀ tó ẹwọ wàhálà. الهروب تأتيه دائما من جهة الأمام ومن جهة الوراء ومن جهة اليمين ومن جهة اليسار ومن جهة الفوق ومن جهة الأسفل. Látòkè ilẹ̀, ẹ̀gbẹ́ ọ̀tún, ẹ̀gbẹ́ òsì, ẹ̀yìn, iwájú, ogun ìwọ̀n wa bàbá yóò sì yẹ kò gbò pé ah ìmá sùn yẹn jọ́ mi pé wọ́n wá lè kú. Àbá yóò rí dáadáa tí mo rí irú sí àfi ara qad farraqa bayna rijal alladhina hum hawla shaykhina Adam Abdullahi Al-Ilory. Ó ti mọ́ríkàsì kọ̀lọ́bó ṣe ń lọ́mọ́ kéèyàn ní mọ́ríkàsì ọ̀lọ́bí ṣe ń lọ́mọ́. Níjọ́ kan ni wọ́n wá fúdù máàdìlà arábìlì Nàìjíríà láti elékùn ní wọnú ọgbà ní àwọn gbàgbá ìlú òótọ́ pé iṣẹ́ lọ́nà mọ́ríkàsì àwọn máa ń gbọ́ ni àwọn àrí pé ah ẹ̀ ń ṣiṣẹ́. Nígbà táwọn tí ò ní nǹkan wọn tí wọn ò bá wa ní mọ́ríkàsì, ó tẹ̀ pé gbogbo wa la ní mọ́ríkàsì ogún gbogbo mùsùlùmí ni, àmọ́ àwọn tí wọn ò ní intizab àti indimamu sí min àìsí ta'allum wa ta'lim, wọ́n ń kí mùdírù kó ṣiṣẹ́. Làwọn tá a wá jọ máa nú ọgbà, àwọn ọmọ nú ọgbà wọn sọ pé mùdírù ó ṣe kẹ̀kẹ́. Bàbá yìí lọ mọ́tòbà àtò tàgọ́fẹ̀tò Islamiyya ti wà iná tẹ gbogbo àwọn tí àyí 1969, 1960 àbí bàbá kọ́ bẹ̀ tí àti bàbá àwọn tí àti bàbá ọkọ́ tẹ̀ nígbà tí wọ́n ṣe 1969 iná ní mọ́tòbà wúlá nígbà bàbá ọkọ̀ ṣe mọ́tòbà sàkọ́fà Islamiyya tí wọ́n tẹ̀ bàbá nígbà tí ó sáàyè láti máa rí tí alẹ́ Lárúbáwá lò àti báwọn ará alẹ́ ìbẹnu tí àyè tí bàbá kọ àwọn tí àti ń bẹ́ báwọn Lárúbáwá Làákàyè àwọn ọmọ wọn déédéé báyìí àwọn bí àwọn àti wá kí wọn ní ẹ̀fi kọ́. Àfi káwọn náà ṣe kí ni kápò èyí tí ó bá àwọn ọmọ wa tí ó ní èdè tí wọn tí ó yé wọn nínú àwọn àwa ìlú ìntàjá ti mẹ́tìrì àtòtàkọ́fà ìsìlámíyà ní tẹ́ olórí ibú mi ọwọ́ adé yóò ní ṣe Ádámù èyí sàfà àtàwọn ìlú èyí sàfà sẹ̀ríà tí à ní dùrúsù tàwọn ìlú ọlá kìdà inú àwọn àwa ìlú ìntàjá ti bàbá ní, ṣùgbọ́n ó kú ní mọ́túbà bàbá mùdírù markaz ní ẹ̀ntàjì àfá yóò rí yóò àfi àwọn kìláàbùl markaz fi Nàìjíríà wọn ò lè sòdodo fún wa tí mùdírù bá ti fẹ́ sọ̀rọ̀ wọn ò ní lè sọ àfi wọ́n máa bìjà wọn níta àfà ń tẹnu mánu. Àfá sì ní gbogbo àwọn àfá àgbà ní ẹyọrú sí tóun ṣe káàfọ́ ọ̀dá ọkọ̀ àwọn àfá àgbà sẹ́mi wahidan ba'da wahid nínú àrífàlá annahum fil haqiqa yad'amunaka fi risalatika hadhihi al-mushira. Káwọn lóòótọ́ bá lóòótọ́ ni bàbá wa àfáà láti sọ pé ana barihun minka wa anta barihun minni, ìránṣẹ́ ẹbú Ọlọ́run jẹ́ bàbá àlùfáà lóògùn.
Àmín.
Àfáà yóò rí gbogbo àwọn ilé kẹ́mpọ̀ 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 tí ń bẹ́ markaz. Àfáà orí yóò àfi pé àfáà sálóhun ṣe nàṣíyà náà ní 2003 mọ́ ọkọ̀ ní markaz nígbà mo ti àkọ́yọ̀ndé mọ́ mọ́ bó ṣe rí nígbà mo wáyé ní Ìlọrin tí mo wá tí àkàn lọ sí markaz mọ́ mọ́ bó ṣe rí ní ìsìn bí èèyàn bá níbẹ̀ ní ìsìn yóò kí Ọlọ́run ọba pé á Ọlọ́run mẹ̀jẹ́mi náà nírú mùdírù lọ́nà. Àbọ̀ orí yóò ìdá àfáà rí náà sáré wípé mùdírù yóò wọ́n ń ya gbogbo wọ́n tú gbogbo tíṣẹ́ Ádámà tó wọ́n gbọ́ ètò tíṣẹ́ Ádámà gbé kalẹ̀, ètò ogun tí Ádámà gbé kalẹ̀ tí èsì pé mùdírù ń ṣe al-muhafaza ala zayr al-amal àrẹ àwọn fi tí èsì pé mùdírù ń ṣiṣẹ́ bí ó ṣe máa lọ tí ẹ tó wá ń ṣe é kún nínú àti ẹ tó máa lé nínú tí a ṣe tí a tó máa lé iná ni wípé bàbá wa yìí àwọn ni wọ́n kílíníìkì wà kèsè lóye tí ń bẹ́ẹ̀ ní ìsìn modern one equipped àbá yóò rí rí o àfi àmòdìrú ń dànkanrú àmọ́ èyí táwa fẹ́ sọ fún àfa káàfà ọgbà tí ó máa jẹ́ torí pé àwa gbà àfa pè wá ní kìláàbù sùrí iná bí kẹfìrí ànànà mi ń.
أرضنا بالكثير عن نامي.
Sùrírí tù jẹ́ tó mara mi sùrírí tù àmọ́ wọn náà kálíbù ní ọ min kilab al-markaz àwọn ni sùrírí náà kálíbù ní wọn náà min kilab al-markaz sùrírí náà inú wádùn bil kathiri ànànà mi kilabil markaz wà bá ní ìlì lórí.
كلاب المركز وبني الولي.
Sùrírí náà agbára pé ìbúlò ń bú wa àmọ́ àáfàá yẹn wà ní sùrírí náà adùnú.
بالكثير عن نمي.
Anẹ̀nẹ́.
بالكثير عن نمي.
Wípé àbá zọ́nà minhu annahu dhammana duna an ya'rifa fil waqti zatihi wa fil janib al-muqabil annahu qad madana. Àbábọ̀ àwọn yẹn wá ní àbábọ̀ àwọn ń bú wa láwọn kilab al-markaz fi Nàìjíríà àwọn àgbà nánú kilab al-markaz wa usul.
سرنا بالكثير عن نمي.
Ìdùnnú ni fún wa wípé àfáà yẹn ó pè wá nípa jẹ́ka nínú kíni.
كلاب المركز وبني الولي. كلاب المركز وبني الولي.
Ajá ni wá, àmọ́ nǹkan méjì lajá máa ṣe tàbí mẹ́ta. Ajá máa gbó, ajá bá ń gbó kò sí tó lè ṣe yọ́kà máa gbó ni. Àmọ́ ajá tiwa àgé èèyàn jẹ náà ó dù wíwẹ̀.
نعود ما يزوم المركز.
Ọ̀gbọ́n ni ajá wa àlejò àwa kò kí ń ṣe ajá tí wọ́n ti kẹ́yìn rẹ̀, ajá tó ní àyà gbìyànjú ó ní sísọ̀sọ́ lọ́gẹ̀ o. Bẹ́ẹ̀ bá takò mùdírù tó bú mọ́ríkàsì àgèjẹ nàhúdù nàhúdù wíwẹ̀.
نعود ما يزوم المركز.
Bẹ́ẹ̀ bá tabọ̀ mọ́ríkàsì lágége tàbọ̀ takò ìkànnú àwọn ibi àti kéwú àgèjẹ àgèjẹ tàbí ta lọ wá bú tọ́ bá lọ bú olórí òkú ọ̀daràn áwọ̀ tàbí kó bú ta ni.
مدير المركز دون قصور.